Davido, Olamide, Tems, Àṣàkẹ́, Burna Boy fìdí janlẹ̀ ní Grammy Awards ọdún yìí. Yorùbá bọ̀ wọ́n ní bí ọ̀dẹ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ nílùú ń rí. Ọ̀dẹ̀dẹ̀ kò dùn fún àwọn olórin tàkasúfèé Nàìjíríà níbi ayẹyẹ ìfúnni lámì-ẹ̀yẹ Grammy Awards. Ayẹyẹ ọ̀hún tó wáyé lópin ọ̀sẹ̀ yìí ní ìkẹfàlélọ́gọ́ta irú rẹ̀ àmọ́ tí àwọn olórin bíi Burna Boy, Davido, Olamide, Ayra Starr, Tems àti Àṣàkẹ́ kò rí àmì-ẹ̀yẹ kankan gbà bọ̀. Olórin orílẹ̀-èdè South Africa Tyla ló gba àmì-ẹ̀yẹ abala orin ilẹ̀ Adúláwọ̀ tó dára jùlọ, ìyẹn Best African Music Performance, pẹ̀lú orin rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní Water. Burna Boy tó gba àmì-ẹ̀yẹ Best Global Album lọ́dún 2021 àti Davido pàdánù àmì-ẹ̀yẹ náà sọ́wọ́ Shakti. Shakti fi álúbọ́ọ̀mù rẹ̀ This Moment ló fi na I Told Them ti Burna Boy àti Timeless ti Davido láti fi gba àmì-ẹ̀yẹ náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.